Tún ti dé sórí ètò lónìí o. Àkìkìtàn Ọlọ́run mi, wọn ni ó máa yìn. Nobody met, kò sẹ́nì kankan mọ́. Orí ètò wa, ètò yín ni Ṣọwọ́yá náà láwa o. Kábíyèsí làkìkìtàn, ọba tó ń ṣafẹ́fẹ́ tó bá wù ú àtúnfẹ́ mi bí ooru, òun lálápá ńlá atónígbà lọ́jọ́ ìṣòro bàbá mi. Ẹ ní wọn wò mí pé mo di wòlíì lónìí ni. Irọ́ orin tàlejò wá fẹ́ lónìí lẹ́gbọ́n òun. Ẹ mọ̀ wò pé kángọ̀ àbí fìlà face cap yẹn ò jẹ́ ẹrójú àlejò wa ń bọ̀ gbọ́dọ̀.
Wípé Ọlọ́run pọ́n mi lé, wípé Ọlọ́run gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu?
Àwọn èèyàn wá wọlé lọ́tún lọ́sì. N ò rórúkọ àwọn èèyàn tó wà lórí péèjì àlejò wa dáadáa. Àwọn tẹ́ bá ti rántí, ẹ mọ̀ bá wa pè wọ́n ń bọ̀. Ẹ mo ráwọn táwọn orí Dayọ̀ Agboola o, Tóyìn Ògúnlẹ́yẹ, mo rí yín, wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀nà mi mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ó máa ṣe kí ni, ó máa ṣàporíporì lónìí. Àlejò wa ni mo gbé wá, wọ́n á sọ orúkọ wọn fún yín, ṣùgbọ́n mi mọ̀ wọ́n ń jó kọ̀ọ̀kan, wọ́n ń gbó, wọ́n ń jó kọ̀ọ̀kan fúnra wọn náà máa fẹnu ara wọn sọ. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ má jọ yà yín lẹ́nu, don't let it surprise you ló ń jẹ́ bẹ́ẹ̀, torí àwọn tí wọ́n gbọ́ Yorùbá.
Wípé Ọlọ́run pọ́n mi lé, wípé Ọlọ́run gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu? Ẹnì kan ò mọ fáìdì lójú ọ̀run, kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́, kò sẹ́ni tó mọ bẹ́ẹ̀ gbùgbù ṣe ń dàgbà nínú aboyún o. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni kan tó mọ pa ọkọ̀ lórí òkun. Mo wá títí mọ̀mọ́ rí o. Ọ̀nà tọ́lọ́run gbà á ṣiṣẹ́ rẹ̀ láyé mi, ọ̀nà ìyanu náà ni.
Olúwaṣẹ́gun Michael Olójúgbà, bàbá wa Ṣẹ̀gẹ́tò, òyìnbó olórin kan ní Maryland ní Texas, bàbá mo kí yín o, ẹ kú jọ́ mẹ́ta. Ṣé ẹ wà bàbá Ṣẹ̀gẹ́tò yéé ẹyin.
Tó bá mi dójú tọ̀tá mi.
Adé mi ni, Adé mi ni, Ayọ̀ Adéwálé Ọlọ́lá, màmá Tèmilolúwa, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ọdún àná, ẹ kú ọdún bẹ́ẹ̀dẹ̀ tẹ́mì. Ṣé wà ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́? Ẹ wo, mo gbàlejò kan wá sórí ètò. Ẹ bàbá mi máa gbọ́.
Báwọ̀ jẹ́ bẹ́ẹ̀ Aráyé máa fọwọ́ pa.
Ẹni tí mo gbé wá sórí ètò lónìí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ẹni tí mo gbé wá sórí ètò lónìí, kọrinkọrin ni wọ́n. Ẹni tí mo gbé wá sórí ètò lónìí, òṣèré orí ìtàgé ni wọ́n. Ẹni tí mo gbé wá sórí ètò lónìí, ọ̀kan gbòógì nínú àwọn òṣèré Nollywood lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n. Orúkọ wọn tí àwọn èèyàn mọ̀ wọ́n sí, ẹ lè lọ check ẹ̀ lórí YouTube kẹ́ ẹ mọ orú èèyàn yẹn. Gbàtàmì ni ẹ tó gbé atami. Yéjídé Ọlábímpé, ìyá professor, ìyá pastor, ìyá musician, ẹ kú àbọ̀. Abínúṣàwà Tèmítọ́pẹ́, àwo tèmi bò ní, ẹ kú àbọ̀. Yẹ́misí Olúfádé, mo rí yín o, gbogbo yín mo kí. Bàbá wa Olúwaṣẹ́gun Michael Olójúgbà, wọ́n ní thank you, God bless you. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọlá Akínyẹmí, Ṣọlá Akínyẹmí, mo rí yín, ẹ̀yin náà ẹ kú àbọ̀ sórí ètò wa. Yes.
Gbátami rèé lórí ètò, gbátami rèé lórí ètò. A máa bẹ̀rẹ̀ àwọn ìbéèrè wa ní fẹ́rẹ́ jogi, torí tàbá ti kán lu agbami ètò akánlu náà nu yé.
Ìtànà lílì ní láàrin ẹ̀gùn.
Hey!
Igi
Mo sọ fún yín, mo ní òṣèré orí ìtàgé, òṣèré Nollywood, sọ̀rọ̀sọ̀rọ̀, MC tó kójú owó lẹ́ni mo gbé wá. Gbátami, kí ló ń jẹ́ gbátami? Èèyàn bá mú ata tó gbé mi tó rọjẹ.
Adé orí lọkọ lórí ara. Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí. Ilé rẹ̀ máa dàgbò. Ọkọ rẹ̀ máa yàn kó ṣàmì àṣà.
Àsìkò máa ń wà tí ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ máa ń wà tí ò ní sásìkò. Lónìí àsìkò wà, ọ̀rọ̀ wà. Kó tó di pé mo kán lu agbami ètò, ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí bẹ́ẹ̀ náà láti rí kọ́bọ̀kọ́bọ̀. Let's go there, gbóhùn sókè.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola rédíò TV. Dayọ̀ Agboola, gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday till Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Ẹ ṣọwọ́yẹ́ lẹ́tọ̀ tó tẹ́ fẹ́ gbọ́, ṣọwọ́yẹ́ lẹ́tọ̀ tó lóyin ládùn, ṣọwọ́yẹ́ lẹ́tọ̀ tó ń datẹ́gùn láàmú. Ẹ wo àtikándu ọgbà mi ètò nù o, àfẹ́ máa waste time mọ́. Bàbá wa Olúwaṣẹ́gun Michael Olójúgbà, àríyìn o, wọ́n ní thank you, God bless you. Ọ̀làtọ́rẹ̀gùn òkú ẹ̀bí ẹ̀ adúpẹ́, wọ́n ní more grease to your elbow. Ẹ ṣé, ẹ ṣé mọ́mí tí a bọ́ sí Ayẹni. Bàbá ńkọ́, bàbá dókítà ńkọ́, bàbá pòfẹ́sọ̀ ńkọ́? Ẹ bá kí bàbá ọlọ́jọ́ bí bàbá tó pé tì, ẹ bá kí bàbá ẹ ṣé. Ó ní Trinity Tabernacle, ẹ wò mo rọ́ọ̀ṣì ẹ̀ ní kálẹ̀tì kánú abámi ètò. Ẹ ṣeun o. Joseph Abẹ́gúndé, ọkọ̀ òyìnbó olórin, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Ó ga, ó kọjá be careful.
Máa kéde ìgbàlà fún nìyàn.
Ó kọjá be careful o. Yẹ́sìkẹ́.
Polongo rẹ̀ fọ́kùnrin. Máa
Ẹ̀hẹ́n, àti kọ́lu agbami ètò ní o. Special request láti ọ̀dọ̀ àlejò wa Gbátami, wọ́n ní ká máa báwọn play Bàbá Àrà. Òun lẹ ṣe ń gbọ́ Bàbá Àrà. Olúwa ẹ̀ ṣe é fún mi o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọwọ́ yá lẹ́tọ̀, bàbá ló ń ta ẹkú àlejò. Ẹ ṣe àti wá gbàmí ètò nìyẹn. Á bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ káàsán o, bàbá wa.
Ẹ káàsán, olóòtú.
Ah, ohun yẹn ò já sókè, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán, olóòtú.
Ẹ̀hẹ́n, ah, ó yẹ kó tún ẹ tún yóò sọ̀rọ̀ sí, ó dàbí kí ní ẹ sákò lẹ́nu.
Ẹ káàsán, olóòtú.
Ọ̀dà àbáwọn torí wọn fẹ́ káwọn èèyàn máa complain lé pé tèmi nìkan làwọn ń gbọ́, àwọn ò gbọ́ titi yín. Ẹ ṣeun bàbá wa. Èmi a máa pè yín ní Gbátami. Àwọn àmọ̀ bóyá orúkọ mi wà tẹ́ ń jẹ́. Ẹ dákun, ṣe lè sọ gbogbo orúkọ tẹ́ ń jẹ́ fún wa káwọn èèyàn wa nílé kan lè gbọ́?
Ah, Ọlámilékan Òjó lorúkọ mi, Àjàyí Ògídí Olú lorúkọ mi, Sunday ni wọ́n ń pè mí.
Epo.
Èmi làjàyí Ògídí Olú ọ̀lọ́ṣẹ́ ní gbàgede Báńkọ́lé ẹkùn bàbá ọdẹ Abíọ́dún Kẹfù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, orúkọ mi nìyẹn. Àwa adé ládé la wá sọ pé Gbátami lọ́mọ mọ̀ jẹ́ ẹ̀mí tí ò játa, ẹ̀mí yẹpẹrẹ ni.
Òun lẹ gbọ́ àwọn ẹ̀yin èèyàn wa, bó tiẹ̀ ní kán dárúkọ wọn, wọ́n tún wá kíra wọn lọ bí ilẹ̀ bí ẹni. Ọláìlé ọlọ́jọ́ ayédùn, mo kí yín o, ẹ kú àbọ̀. Fámilọ́lá àbí?
Ábì Ayọ̀ rẹ̀ bá déjọ ní London, ẹ ṣé.
Ẹ kí wọn, àwọn tí yín bá yẹn wọlé, ẹ kí wọn kọ̀ọ̀kan.
Fúnmilọ́lá Sanni, ó ṣé, mo dúpẹ́.
Bọ́yẹ kí yín, òun náà ń gbọ́ yín o, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wọn náà kí yín. Bàbá wa, wọ́n ní ẹ dákun, ṣe lè sọ díẹ̀ fún wa nípa background yín, bí tẹ́ ẹ ti jáde wá, ìlú tẹ́ ẹ ti jáde wá, orílẹ̀-èdè tẹ́ ẹ ti wá, wọ́n yìí pé bóyá ọmọ Ghana ní mo yẹn wò yín yìí.
Ọmọ bíbí ìlú Iléṣà ni mí, nílùú Iléṣà lọ́ṣun State.
Iléṣà wa kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ìlú ìyá mi nù.
Bẹ́ẹ̀ ni.
Olódùmarè.
Ìyá mi wá láti Ilé Ifẹ̀. Ifẹ̀ òòyè níbi tójúmọ́ ti mọ́ wáyé. A bí mi sílùú Ilé Ifẹ̀ gangan.
Gangan.
Ṣùgbọ́n bàbá tó bí mi ọmọ Iléṣà, ìyá tó bí mi ọmọ Ilé Ifẹ̀.
Ọmọ Iléṣà ni.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹgbọ́n òun o, kí wàá ní orúkọ background ẹbí yín?
Ẹbí náà ni wọ́n ń pè ní ìdílé Jọ̀ọ́nú Alábẹ.
Ìdílé Jọ̀ọ́nú Alábẹ.
Ṣùgbọ́n Òjó ni gbogbo wa ń jẹ́, ṣùgbọ́n orúkọ tó kó wa papọ̀ ní Jọ̀ọ́nú Alábẹ ni bàbá tó bí bàbá bàbá mi.
Jọ̀ọ́nú Alábẹ. Alábẹ láhán àbí alábẹ lásán, alábẹ fárí?
Ẹni tí Alábẹ yẹn ṣe wáyé ni wípé bàbá tó bí bàbá mi oníṣòwò ni, aṣọ ló ń tà.
Ló ń tà.
Bẹ́ẹ̀ ni.
Ìran Ìjẹ̀ṣà ló ń tà ọjà Òṣùmàló.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ibi tí orúkọ yẹn ti wáyé nìyẹn.
Jọ̀ọ́nú Alábẹ.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́hìndé owó ẹ̀yẹ àlùkò, mo kí yín o, ẹ kú àbọ̀. Oyèkọ́lá Adékúnlé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Orí ètò lẹ wọlé sí o. Ṣọwọ́yẹ́ lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wọ́ àlejò wa Gbátami, àwọn tí wà ń kalẹ̀ báyìí, wọ́n ti sọ bọ́ àwọn ṣe jẹ́ orúkọ táwọn ń jẹ́. Kí wá bàbá wa, kí wá ló sún yín dé di pé Gbátami lẹ̀ ń jẹ́?
Ní ọdún kan bíi ọdún 14 sẹ́yìn, lèmi àti ọ̀rẹ́ mi kan tó jẹ́ ògbóǹtarìgì eléré orí ìtàgé bíi ti tèmi, orúkọ ẹni Saheed Balógun.
Saheed Balógun.
Bẹ́ẹ̀ ni, lájọ ṣe sinimá kan. Nígbà tá a wá fẹ́ ṣe sinimá, ó wá ní ẹ̀hún ipa tóun fẹ́ kí n kó, apanilẹ́rìn lòun fẹ́ kí n ṣe. Òun wá fẹ́ kí n mórúkọ míì wá tí ó máa yàtọ̀ sí gbogbo orúkọ tí wọ́n ti ń gbọ́. Ni mo bá ní arákùnrin kan dẹ̀ wà ní Èkó nígbà náà, Gbátami lórúkọ ẹ̀. Arákùnrin ọlọ́mùtí ni, ṣùgbọ́n bó ṣe jọ́mùtí tó, tẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ lásìkò tó bá mutí lẹ lè gbọ́. Ìtàn tó bá dẹ̀ sọ fún yín, tẹ́ ẹ bá wá kiri bẹ́ẹ̀ lẹ ṣe máa bá.
Ó di CNN.
Mo bá sọ fún Saheed Balógun lọ́dún náà lọ, mo ní Gbátami ni mo fẹ́ jẹ́. Bó bá ti jẹ́ bẹ́ẹ̀, orúkọ yẹn náà la máa lò. Báyìí dẹ̀ ṣe ṣe sinimá náà, bọ́lá ọba wà ṣe fàṣẹ sí nìyẹn. Látọdún náà ló ti jẹ́ wípé báwọn èèyàn bá ti rí mi, Gbátami ni wọ́n máa ń pè mí. Tí n bá wá ṣe, tí n bá kópa nínú àwọn sinimá mi tó bá ti jẹ́ pé ká pẹ́rẹ́ dẹ́rìn pààyàn ni mo nípa tí mo kó, orúkọ tí máa jẹ́ nìyẹn. Bí Gbátami ṣe wáyé nìyẹn.
Ee, ó lẹ́yìn èèyàn gbọ́ wọn o.
Wọ́n ní nígbà táwọn àti Saheed Balógun yóò kọ́ náà pé wà látà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà fẹ́ ṣe sinimá kan lọ́dún 14 sẹ́yìn tí ń bá gbọ́ dáadáa. Wọ́n ní wá wò ó pé ipa wo ló yẹ káwọn kó, orúkọ wo ló lè pààyàn lẹ́rìn-ín, àwọn wá sọ ní Gbátami. Láti gbà wọn náà, Gbátami yẹn náà ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀. Ẹ wò ó, Gbátami ló ń bẹ lórí ètò yìí o. Lẹ́kan Òjó gan lórúkọ tó sọ wọ́n, Iléṣà náà ti wá. Gbátami rèé o. Wọ́n ní bàbá wa Oyèkọ́lá Adékúnlé, wọ́n nínú S1 bàbá, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé sá.
Gbogbo yín la kí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa pàtẹ́wọ́ fún bàbá wa Gbátami. Bàbá wa, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí o?
Ẹ̀hún, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ikú ti pa lọ́tún, ikú ti pa lósì, ṣùgbọ́n àwa láàyè náà la lè máa kàyè ọjọ́ orí wa. Wọ́n wá ní ká máa ka iye ọjọ́ orí wa síbi ọgbọ́n.
Síbi ọgbọ́n.
Ṣe é rí wípé ọ̀rọ̀ bàbá àrà ó wá wọnú ìbéèrè.
Ó wá wọnú béèrè.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, láì fikún láì yọ kúrò, ọmọ 45 years ó lé díẹ̀ ní mí. Ẹbí bá ní máa sọ Yorùbá.
Ẹ lọ 46.
Mo ń lọ sí 46.
Ẹ gbọ́ Yorùbá débẹ̀ náà ni, ẹ sọ Yorùbá.
Ẹ gbọ́ Yorùbá débẹ̀.
Ẹ sọ Yorùbá.
Ọmọ àrùn
Ó yá, mo fi yín rẹ̀ ní o.
45.
45, ó dáa. Ẹ amúhẹ ní 65%, 45. Ẹ ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n lọ́mọ 45 years làwọn lọ́wọ́ yìí, àwọn lọ sí 46. Ẹ àwọn bàbá wa Gbátami, àwọn náà sọ bẹ́ẹ̀. Bàbá wa Àlùkò Abraham Akin, bàbá tiẹ̀ láti Iléṣà nù. Ẹ wo ọmọ Ìjẹ̀ṣà kan rèé lẹ́gbẹ̀ẹ́ mi o, Ìjẹ̀ṣà rèé o. Ẹ Gbátami Lẹ́kan Òjó.
Àlùkò family ìyá mi.
Àwọn family ìyá mi, àwọn family ìyá èmi náà rèé ní ìlú Ìdásà. Ìdásà.
Àlùkò ní yèyé mi.
Àlùkò ní yèyé mi ní Ìjẹ̀ṣà.
Àlùkò ní yèyé mi nílé Ìṣà.
Ó dojú rẹ̀ bẹ́ẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ jáde, bàbá rí Àlùkò Abraham Akin, ẹ kú àbọ̀ daddy, grandpa nìyẹn, àwọn grandpa wa láti Iléṣà nìyẹn. Ẹ kú àbọ̀. Gbátami rèé o, ọmọ Iléṣà náà ní Lẹ́kan Òjó, òun lẹ́ ń gbọ́ yìí. Yes, bàbá wọn ní ká tún béèrè lọ́wọ́ yín, wọ́n ní bá iléèwé wo lẹ lọ o? Ẹ kẹ́ dárúkọ àwọn iléèwé tẹ́ ẹ lọ, àwọn èèyàn wá fẹ́ gbọ́.
Ẹ ti iléèwé yẹn, Ìbàdàn ni mo ti ka gbogbo òwe tí mo kà.
Ee, eli kàbíkàbí.
Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Seventh Day Adventist Primary School. Àtúnyà bàrà bákan bákan, a tún lọ sí Àlàáfíà Primary School. Secondary school tí mo lọ, Báṣọ̀run Ọjọ́ High School.
Báṣọ̀run Ọjọ́ High School, ó lẹ́ ń gbọ́ yẹn o.
Ní oríta Báṣọ̀run.
Oríta Báṣọ̀run.
Ibi tá a kà á dé nìbàdàn nìyẹn, ká tó wá wá sÉkòó.
Sẹ́kọ̀ọ́.
Ká tó wá lọ sí technical school.
Lẹ́kọ̀ọ́, ìlú ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni, arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Àlómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Ibẹ̀ náà.
Arọ́ kẹ́kẹ́ kó má má já. Ó dáa, bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ kámọ̀ pèdè, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé?
Iṣẹ́ eré orí ìtàgé jẹ́ ní tí mo bẹ̀rẹ̀ ní ọdún 1982. Nígbà náà, àkókò ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá iléeṣẹ́ BCOS sílẹ̀. Ó yẹ ká wà pẹ̀lú àwọn tí ó kọ́kọ́ ṣe sinimá orí amóhùnmáwòrán fún BCOS.
TSOS ló jẹ́ ń gbà wọn o.
Nígbà náà.
TSOS.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Torí gbà làwọn lọ́mọ ṣe gọ́ng ṣò ń bẹ̀, àwọn ṣe fọgbọ́n yọ.
Ẹ ṣé.
Àti bàbá Kúété.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tá a lè rí ṣe. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbà èwe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ńgbà tó wá yá, mo tẹ̀síwájú. Ìgbà tọ́lọ́run wá sọ pé òun ṣe tán àti mú mi já gbangba lọ́dún 1990 ni mo wá sọ pé wo kíní yìí mo fẹ́ ṣe. Mo bá tún darapọ̀ mọ́ ẹgbẹ́ kan, wọ́n ń pè wọ́n ní Mascot Troupe. A máa ń ṣe eré lórí ìtàgé káàkiri, a ò tí ì máa ṣe àgbéléwò pẹ̀lẹ́gbẹ́ yẹn. Ọ̀gá wa bá tún fò lóhùn fẹ́ fèkó lẹ̀.
Ìyá.
Káṣẹ́ má gbà wá lákòókò, èyí ló mú mi títí títí mo fi wá padà pàdé arákùnrin kan tó ń pè ní Ṣẹ́gun Òṣùmàrè, Ṣẹ́gun Phillips.
Máa ń gbọ́ Ṣẹ́gun Òṣùmàrè, Ṣẹ́gun Phillips.
Ó jẹ́ ọmọ bàbá Òṣùmàrè tí ó jẹ́ ọmọ ìyá Rainbow.
Ìyá Rainbow.
Bàbá Òṣùmàrè jẹ́ ọkọ fún ìyá Rainbow.
Ìyá Rainbow.
Ṣẹ́gun Phillips ó jẹ́ ọmọ ìyá Rainbow.
Ó
Mo bá ní kíní ló wù mí ṣe, bó ṣe pè mí, bó ṣe pe ọ̀rẹ́ ẹ̀ kan, ló bá ní kí fà mí lé lọ́wọ́. Ìyẹn ló wá mú mi dé ọ̀dọ̀ ọ̀gá mi tí mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Adébáyọ̀ Sàlámì, aka Ọ̀gá Bello.
Ọ̀gá Bello.
Tí bàbá àtìyá rẹ̀ máa ń pè ní Ọba. Ibẹ̀ ni mo ti wá padà kọ́ṣẹ́ eré orí ìtàgé tó mo fi là tó fi mo èmi náà fi ń jẹ́ èèyàn lọ́jọ́ èní. Ní ọdún 1999 ni mo wá padà lọ sọ́dọ̀ Ọ̀gá Bello tí mo kọ́ṣẹ́ ọdún 5.
Ó ga. Ẹgbọ́n o, ẹni bá ṣe mú bá ṣe bá àwọn tìyá Rainbow, bàbá Rainbow tán bá wọn rìn tán fi bá dé ọ̀dọ̀ Adébáyọ̀ Sàlámì, bóyá nínú o ní 1999. Ẹ bàbá wa Àlùkò Abraham Akin, wọ́n ní okú iṣẹ́ ọpọlọ o, ìṣe bàbá. Wọ́n ní God bless you, amen. Wọ́n ní greeting to Gbàtàmì, my son.
Thank you, sir.
Wọ́n ní akínyìn o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o, bàbá mi.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Títí láyọ̀ mi, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlábọ̀dé Ezekiel, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Olórí Ayọ̀bá, mo rí yín o, ẹ kú àbọ̀. Adémọ́lá Ìṣíjọlá, àwọn èèyàn ń wọlé lọ́tún lọ́sì. Ẹ Láńre Ògún kínú.
Ah, Honourable mi Olúbùnmi Ògúntú àṣẹ, mo kí yín, ẹ ṣe. Láàrin ọ̀rẹ́ mú ìwá ẹ, mo rí ẹ ń bẹ̀ jàre. I cite you, my brother.
Ojú tí ń dojú àgbà, wọn ò rí gbogbo ẹrẹ dáadáa, ẹ mọ́ dá lóhùn. Gloria Shaibu, mo rẹ́yìn náà o. Gloria Shaibu, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Gbátàmì rèé o, Gbátàmì. Adébọ́lá Ìṣíjọlá, wọn ní baba ló ń tàn fáyà, ó kọjá bìkíáfù, ó kọjá, ó ṣàprapra, ó kọjá, ó sẹlẹ̀kẹjọ. Yes baba, wọ́n ní kábẹ̀ lọ́wọ́ yín pé ṣé ẹ ti gbéyàwó? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn náà béèrè o. Wọ́n ní ṣé ẹ ti gbéyàwó, bàbá?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti níyàwó, mo sì ti bí àwọn ọmọ mo ti ní aya alálùbáríkà, mo sì ti bí àwọn ọmọ alálùbáríkà.
Olúwa ṣeun. Wọ́n ní bí ọmọ mélòó lẹ bí o? Wọ́n ní kàn ká mọ́ fọlọ́mọ ìwọ́n máa ń kà l'Amẹ́ríkà torí tax return. Bí ọmọ mélòó lẹ bí, bàbá?
Ẹ nígbà tó lóòtú ti sọ pé kéèyàn ka mọ́ l'Amẹ́ríkà ó ń jáwó, ọpẹ́ ni lọ́wọ́ Ọlọ́run, mo ti bá wọn bí mẹ́ta tí wọ́n dẹ̀ dángájíá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ní bíbí mélòó kan sí kó lè wọ team ni?
Ẹ ah, èmi náà wọ́n lẹ́sìn iwájú tẹ̀yìn wò sáré, ẹ̀yìn lèmi ń tẹ̀lé. Lẹ́yìn bá ti sọ fún mi pé ẹ tún já mẹ́fà, èmi náà fẹ́ double, máa já méje.
Mẹ́ta òun lọ́lọ́ ní àṣẹ.
Ẹ jẹ́ mi náà dúró mẹ́ta.
Ṣùgbọ́n àṣà tí mi bá tún dé báyà, àṣà ṣe bẹ́yìn náà sá.
Ah, mo ṣì wà ń bẹ̀ ẹ́.
Wọ́n yìí wà lórí field o. Mo ráwọn èèyàn wọ́n like ẹ̀ lọ́tún lọ́sì. Ẹ kú àbọ̀ sórí ètò. Gbátàmì yín náà rèé, Gbátàmì rèé. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ Gbátàmì o pé níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́jọ́ òní, níbo lẹ wà, ìlú wo lẹ̀ ń gbé? Kó ìgbé.